Ààfin Ọọ̀ni Ilé-Ifẹ̀, wọ́n ti fún Kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ̀lú Àkọ́kọ́, Tẹ̀lú the First. Wọ́n ti fún kábíyèsí lésì ọ̀rọ̀ tó sọ ọ́, tí wọ́n sì ti jẹ́ kó di mímọ̀ wípé òpònú àti arìndìn nìkan ẹni yóò máa fún Olúwo lésì ọ̀rọ̀ tí ó sọ náà. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Olúwo sọ? Ọ̀rọ̀ wo sì ni ó dá wuyewuye sílẹ̀ tí agbẹnusọ ní Moses Ọláfárẹ́ tó fi sọ irú ọ̀rọ̀ yìí? Ó mà ní bí Olúwo bó ṣe sọ̀rọ̀ nínú fọ́nrán kan tó ti gba orí ẹ̀rọ ayélujára tó ti di ariwo ńlá wípé ìlú Ilé-Ifẹ̀ kì í ṣe orísun gbogbo Yorùbá o, àti pé kí gbogbo ọmọ Yorùbá lọ mọ̀ wípé Odùduwà tí ó jẹ́ bàbá gbogbo Yorùbá, òun gan kì í ṣe ọmọ Yorùbá, ó wá wá báwọn kan ní Ilé-Ifẹ̀ ni tó sì já ibẹ̀ gbà mọ́ wọn lọ́wọ́. Nínú fọ́nrán fídíò náà ìní Olúwo ti ń sọ fáwọn tó ń bá sọ̀rọ̀ pé gbogbo àṣírí tóun tú fún wọn yìí, káwọn lọ kọ sílẹ̀ dáadáa, nítorí pé ìgbàkúùgbà ìní òun lè wàjà tí ẹlẹ́mìí lè gbà. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé kì í ṣe pé òun bẹ̀rù kú o. Ó ní gbogbo ẹ̀dá ní òkùnkùn kù, kò sẹ́ni tí ò ní kú. Ó lóun kàn ń sọ àsọtẹ́lẹ̀ nítorí pé gbogbo àwọn àṣírí ìtàn tóun tú yìí, wọn ò lè gbọ́n ta, wọn ò sì lè rí níbikíbi. Olúwo jẹ́ kó di mọ̀ wípé àwọn Ilé-Ifẹ̀ wọn ń ṣe Yorùbá. Ó ní bẹ́ẹ̀ ìdí rèé tí èdè wọn tí ò fi papọ̀ mọ́ Yorùbá. Ó ní àwọn Ilé-Ifẹ̀ tó bá fẹ́ pe Olódùmarè, wọ́n ní Elédùmarè ni wọ́n yóò pè. Ó ní Elédùmarè kì í ṣèdè Yorùbá, Olódùmarè ni. Ó láwọn Ilé-Ifẹ̀ ló tún sọ Ọlọ́fin. Ó ní bá bí àwọn aráàlú Ilé-Ifẹ̀ pé kí ni ìtumọ̀ Ọlọ́fin, ó ní wọ́n á sọ fún wọn pé ẹni tó ní ààfin. Olúwo ní ṣé wọ́n ti rí ní tóun sọ wípé wọn kì í ṣe Yorùbá. Ó ní nítorí pé bí Yorùbá yóò bá pé ẹni tó ní ààfin, Aláàfin ni wọ́n ń pè. Orílẹ̀ yìí fi hàn pé ilẹ̀ Ilé-Ifẹ̀ kì í ṣe ilẹ̀ Yorùbá. Kódà ó ní ilé tí Yorùbá ń pè, ó ní ìwúlé làwọn ń pè. Ó ní gbogbo eléyìí ti fi hàn pé àwọn ìṣe Yorùbá. Ó ní báwo wá ni ẹnikẹ́ni yóò ṣe máa pe Ilé-Ifẹ̀ ní orísun gbogbo Yorùbá? Olúwo jẹ́ kó di mímọ̀ wípé fún ìdí èyí, kí àwọn Yorùbá kányà tètè lọ́ mọ ìtàn wọn o. Ó ní ẹnikẹ́ni kò gbọ́dọ̀ pe ìlú Ilé-Ifẹ̀ ní orísun Yorùbá mọ́, bí kò ṣe wípé wọ́n yàtọ̀ gédégbé sí ilẹ̀ Yorùbá, àti pé àwọn kan tí ń ṣàkóso ìlú náà kó tó di pé Odùduwà ó dé bá wọn tó sì gbàjọba ibẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ọ̀rọ̀ tí Olúwo sọ rèé tó fi di awuyewuye ńlá, tó sì jẹ́ pé ọ̀pọ̀ ọmọ Yorùbá náà máa sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí kábíyèsí ní orí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n nígbà tí ó ń sọ̀rọ̀ nínú èsì tó fún ìwé ìròyìn Punch, Yẹra Moses Ọláfárẹ́ tó jẹ́ agbẹnusọ Ọọ̀ni Ilé-Ifẹ̀, ó jẹ́ kó di mọ̀ pé òpònú èèyàn yóò fool ni yóò fún Olúwo lésì ọ̀rọ̀ tó sọ, èèyàn pé òun ò ní fèsì, òun ò sì ní ọ̀rọ̀ kan tí àwọn yóò sọ lórí ìntì Olúwo tó ṣẹ̀ṣẹ̀ sọ síta tó di awuyewuye yìí.